Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good afternoon and welcome to London King's Cross, where we are bringing you another special broadcast from the heart of London, where we're going to be showing you what we expect a Yoruba nation to look like after we've all finally arrived at the destination. A lot of people will say it can never happen. Happy Sunday, and a very this is the expectation we have should Nigeria be working. You will expect ṣẹ́rí gbogbo àwọn ọmọ tó ń lọ tó ń bọ̀ yẹn, wọ́n ní life, wọ́n ní hope, because ìlú tó ń gbé bọ́jẹ́ bí British ni wọ́n ní, America ni wọ́n ní, Austria ni wọ́n ní, ìlúkìlú tí olúkálùkù wọn bá wà. This is what we expect from the world if only Nigeria was truly working. But Nigeria can never work. Again, you see all these and you ask yourself, why has it taken so long for them not to have been able to develop Nigeria? But nobody wants to develop Nigeria because Nigeria is a crime against humanity. Ẹ rí i pé lọ́nkán níbẹ̀ yẹn, ambulance wà níbẹ̀ yẹn. I'm sure they are attending to somebody out there as well. My name is Olayomi Koiki, and the platform again, as usual, is Koiki Media. We bring the world closer to your doorstep. This is the heart of London. Right behind me is the St. Pancras International Train Station. Láti ibẹ̀ yẹn, train yẹn lè gbé lọ sí any part of Europe, whether you are going to Belgium, whether you are going to Italy, Holland, Australia, France, Germany, name it. But in Nigeria, you cannot even get a board on a train that will take you to South Africa or Kenya. It shows that not just Africa is a problem. Nigeria, that was meant to be the big brother, has failed all other African countries. And that is why I come out every day so that ẹ̀yin tí ẹ mọ feelings àwa tá a bá ń sọ pé a fẹ́ òmìnira, bóyá tẹ bá ń rí àwọn àwòrán báyìí ní gbogbo ìgbà lóòrèkóòrè, ẹ rí pé ẹ gbogbo tí máa ń sọ ní gbogbo ìgbà ni pé United Kingdom, the whole population is not up to 80 million. Ẹ máa gbọ́ mi dáadáa o. Gbogbo population tó wà ní UK, mo rí ẹ̀ ń bẹ̀, Prince B Adéwálé, a very good brother of mine, and I say good morning, good afternoon to every one of you around the world. Ṣẹ̀rẹ́ àwa tá máa ń fi àwòrán wọ̀ báyìí, ó nídìí. Ṣẹ́rí àkọ́kọ́ ta kọ́kọ́ láti béèrè lọ́ra Buhari ò tí lè wá síbí báyìí because he can't make it down as he was planning to come down on Friday. Ìbéèrè tí mo fẹ́ máa bí gbogbo wa ni pé, happy Sunday, Vivian, all hail Biafra. A very good afternoon, good morning, good night from wherever you're watching this broadcast. My name is Olayomi Koiki. It's the 27th of June 2021. Ìdí tí máa ṣe ń jáde láti fẹ́ jẹ́ káwọn èèyàn rí feelings, because tẹ bá ń wo gbogbo àwọn tó ń lọ báyìí, ṣé àwọn ní orí méjì ni? Èmi ń béèrè ni o. Ìwọ tó wà ní Ìbàdàn, ìwọ tó wà ní Ṣàgámù, ó wà ní Èkìtì, ó wà ní Ilé-Ifẹ̀, sórí gbogbo àwọn tó ń wo behind ní náà, gbogbo wọn náà lọ ní inspiration, gbogbo wọn náà all the way from China. Thank you very much, those of you watching and joining as well. This is part of why we want a Yoruba nation where you will have freedom, freedom of conversation, freedom of speech, freedom where life will mean a better for you and your children and your loved ones. But Nigeria of today, ṣẹ́rí ambulance kan ló dúró síbẹ̀ yẹn. I'm sure pé èèyàn kan ló ń fún nítọ́jú bóyá nínú station yẹn. Once again, this is the St. Pancras. Àwọn tó ń gbé ní London, àwọn tó máa ń wá sí UK dáadáa, tó yẹ pé wọ́n wá láti Europe, wọ́n mọ̀ pé gbogbo bíbáyìí àǹfààní wà níbẹ̀. Ìtorí ẹ̀ ní gbogbo wa ṣe fẹ́ travel out of Nigeria, because Nigeria doesn't have any hope. Kò sí hope. Okay, I love the dog. I'm not showing you, I'm just showing my doggy doggy there. What's the name of the dog? Hello, doggy doggy. Hello. How are you? Okay. Wow. Ṣe rí i pé ajá yẹn ó ń gbádùn ju èèyàn lọ, right? Are you traveling with it? Or you just came back?
We're just in the area.
Just in the area. Okay, all right. Thank you very much. Ṣe rí i pé ajá yẹn ó lálàáfíà ju àìmọye ọmọ Nàìjíríà lọ bó ṣe wà yẹn nísìn. Ẹ lè understand ẹ. Sórí ajá tí mo kọ̀ rọra fi ara kàn yẹn, èmi ò ní láti worry, kò lè gé mi jẹ ẹ̀.
Tó bá jẹ́ ti Nàìjíríà nísìnyí ni, ebi á máa pa ẹni tó fẹ́ géjẹ ló máa máa wá, because wọ́n ò fún nítọ́jú, wọ́n ò fún nítọ́jú. Now, ìwọ máa wo ambulance tó park yẹn nísìn, right? Èmi ń bí ẹni o, ìwọ ọmọ Yorùbá tó ń wò mí, tó wà nílùú Èkó, tó ní ká má wá ṣe rally, ǹjẹ́ tí o bá ní accident àbí tí àlàáfíà bá kù díẹ̀, ṣé Sanwó-Olú lè gbé ambulance kan wá fi tọ́jú ẹ? Ìwọ náà máa bí rẹ, máa bí rẹ, máa bí rẹ sórí ibi ṣé ń fi wọ̀nyí. Ìwọ náà máa bí rẹ. Ask yourself those questions, those pertinent questions. Is Sanwó-Olú helping you in Lagos? Join us July 3rd when we're gonna all be coming out for that biggest mega rally. Now, gbogbo businesses tó wá ń wò níbí báyìí, government ń fún wọn ní opportunity. Ìwọ tó wà lẹ́kọ̀ọ́, tó wà ní Ìdúmọ̀tà, ẹ̀yin ìyá wa tẹ wà ní Ìdúmọ̀tà, tẹ́ ẹ ní ẹ kí ló ń sọ nípa Yorùbá Nation yẹn, a fẹ́ ṣe Yorùbá Nation, APC woman ni wá. Ẹ shut up your mouth. Èmi ń bí yín, ṣé tí ọmọ yín bá sick, ǹjẹ́ ẹ lè pe Sanwó-Olú pé kó fún yín ní ambulance kó wá tọ́jú yín nínú ìsàlẹ̀ Èkó? Ìbéèrè ni mò ń béèrè o, because this message is for those Lagosians. Ẹ̀yin tẹ̀ ń pera yín náà ọmọ Èkó, ǹjẹ́ ní access sí good quality hospital? Ká má tẹ̀ tí sọ pé ambulance wá gbé yín. Èmi béèrè ni o. So now, àwa wá ń sọ fún yín pé gbogbo tẹ́ ń wò ní bíbá, àwọn kan náà ló develop ẹ̀. Ọmọ Yorùbá wà nínú wọn, ọmọ ìlú oríṣiríṣi wà nínú wọn. Àwọn ló sọ di bó ṣe rí báyìí tí gbogbo ẹ̀ ń dún yànmù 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 yànmù, tátẹ́gùn fẹ́ sí wa lára, ta fi àwa wá ní gbogbo opportunity yẹn. Àwọn Fúlàní ò wá jẹ́ ká rí lò, Yorùbá politician ò jẹ́ ká rí lò. These are questions we need to be asking now. Can you have opportunity in Lagos State like I'm having it here now? It's just as simple as that. Àwọn ìyá lọ́jà tó máa gé àǹkárá sí lọ́rùn, àǹkárá ₦2,000. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní Ìkòròdú, mò ń béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ tó bá sick, ẹ jẹ́ ń súnmọ́ bẹ̀ dáadáa, ǹjẹ́ tó bá sick ní àárọ̀ yìí lẹ́ni Sunday, ǹjẹ́ wọ́n lè wá fi ambulance, ǹjẹ́ wọ́n lè wá fi gbé ẹ nílé? I'm asking those questions for those of you that are watching me. Ǹjẹ́ tí o bá sick nílé, this is an ambulance. Ambulance yẹn bó ṣe wà yìí nísìn, ó ju more than all the shit old hospital tí ẹ gbé sí Nàìjíríà. Sórí ambulance yìí bó ṣe wà báyìí nísìn, right, ẹ ò rí reflection mi ní the other side here. Sórí bọ́ọ̀sì yìí bó ṣe wà báyìí nísìn, it is 300 times better than UCH hospital. Sórí gbogbo UCH yẹn lẹ́jẹ̀, mo fẹ́ kẹ́ máa rójú mi ẹ̀. Sórí gbogbo UCH hospital, gbogbo UCH hospital, this eléyìí nìkan ó beat ẹ̀, nítorí pé oxygen wà nínú ambulance yìí. Èmi ń bí yín, ẹ̀yin tẹ́ wà ní Island Maternity, gbogbo ẹ̀yin tẹ́ wà ní phase 1, phase 2, phase 3, phase 4, phase 5, ẹ̀yin tẹ́ wà ní Thomas, ẹ̀yin tẹ́ wà ní Jankara, ẹ̀yin tẹ́ wà ní Dùmọ̀tà, èmi ń bí yín ni o, when you are sick, do you have this kind of opportunity? Ẹ máa bíra yín, ẹ má bí èmi, ẹ máa bíra yín. Ìbéèrè ni mò ń béèrè. Ká má tẹ̀ tí wàá sọ àwọn tó wà ní àwọn èèyàn wò mí wọn pé now, sórí ọlọ́pàá yẹn nísìn, can you see that as well? Sórí bí ambulance ṣe wà, ọlọ́pàá náà ṣe tiẹ̀, olúkálukú ń ṣe tiẹ̀. But ní Nàìjíríà, nobody wants to tell you the truth. Wọ́n fi máa parọ́ fún yín. They want to tell you lies every day. Èmi ò ní kúrò ní bíbá tí máa fi end broadcast àtẹ ní láti, because healthcare is the biggest problem. Tó bá ní kidney problem nílùú òyìnbó, wọ́n máa treat ẹ̀. Tó bá ní joint, bí o ṣe ṣe o l'accident, o kò ṣubú, wọ́n máa treat ẹ̀. Àwọn eléyìí nísìnyí, wọ́n ń try láti save a life. They are trying to save a life now. Tinubu kó gbogbo owó, kò rí hospital ṣe, òun wá ń travel lọ sí France. Ẹ rí pé kò ní làákàyè. Ó ń travel lọ sí France, ó ń lọ sí France, ó lọ ń gba treatment. What an insult! Pẹ̀lú gbogbo owó tó ní, kò lè kọ́ standard hospital tó máa máa gba ìwòsàn ní 2021 nílùú òyìnbó, I mean ní Bourdillon, right? Tí gbogbo àwọn politician yẹn bá sick, wọ́n máa wá sí London, wọ́n lọ sí Germany. Wọ́n ẹmọ nígbà tí ọmọ Buhari tó ṣèṣe lórí motorcycle, wọ́n wá gbé lọ sí Germany fún treatment. Bàbá ẹ̀ náà lóòrèkóòrè ló ń wá sí bíbáyìí. Is that not shame of every politician in that contraction called Nigeria? And those of you, ẹ̀yin tí ẹ jẹ́ elite, tí ẹ̀ ń dúró tẹ́ ẹ̀ fi dá sí, and once again, July 3rd is a rally. Make sure everyone comes out. Èmi ń béèrè ní o. Níjẹta, màmá ọ pè wá lórí show, wọn náà ọmọ mẹ́fà kan kú, wọ́n wá ń béèrè ₦500,000 owó mọ́ṣúárì. Ẹ̀dẹ̀ jókòó sáàrin Èkó ńbẹ̀, ẹni à ń ṣèkó ní o, Sanwó-Olú ní jọ̀ọ́, APC ní jọ̀ọ́.
Now the question is, do you have access to these equipped medical support? Ìwọ náà tẹ̀ máa rò níjọ́ kan pé tó bá tẹ̀ jáde, tó bá tẹ̀ lọ fẹsẹ̀ kọ, ǹjẹ́ anybody lè survive? Ǹjẹ́ wọ́n lè tọ́jú ẹ? But everybody is just telling lies. Ó wá rò pé àwọn òyìnbó yẹn wọ́n stupid. Òyìnbó gbọ́n náà. Òyìnbó náà mọ̀ pé Africa is a shit hole. That is why the Prime Minister of UK, the former one, David Cameron, says Nigeria is the most fantastically corrupt country in the world. Àwọn máa wá kó gbogbo owó wá síbí báyìí sórí gbogbo àwọn ilé yẹn, right? I'm sure most of these fraudulent politicians have apartment in all these buildings. They are very expensive, right? But one thing I can say is it is entirely up to every one of us. Yes, àwa lè máa sọ̀rọ̀ lóòótọ́, but ìwọ náà wo nísìn sórí bọ́ọ̀sì yẹn nísìn, gbogbo ẹni tó ń wa bọ́ọ̀sì yẹn nísìn, àlàáfíà wà lára ẹ̀, everybody respect ẹ̀, wọn ní yaṣọ mọ́ra wọn lọ́rùn ẹ̀. Tó bá wọ bọ́ọ̀sì ní Nàìjíríà, dánfó máa yẹ láṣọ lọ́rùn, kọ̀ǹdọ́tọ̀ máa yẹ láṣọ lọ́rùn. Àwọn eléyìí nísìn, àwọn Uber làwọn eléyìí. Ìwọ náà máa wò nísìn, ó wà ní Nàìjíríà nísìn, ó ní opportunity fún mọ́tò, fún credit facility. These are the problems that you does not understand why people are asking for a total disintegration from Nigeria. Now, let's look at the statistics again. Britain is 80 million, give and take. What tó bẹ́ẹ̀ o, mo kàn ń push ẹ̀. Why can Great Britain be supporting 200 million in terms of the population? Now, the British High Commissioner is traveling around from the south to the northeast and trying to deceive every one of us and tell us the unity of one Nigeria. Really? The unity of one Nigeria in 21st century. The unity of one Nigeria where everybody does not have any hope every day. The hope tí ẹ ní, it is completely gone. Èmi sì ń bí yín ni o, can anybody tell me the best hospital that can compete with this bus? Mọ́tò lélẹ́yìí o, but can you understand that this vehicle will survive you for the next 30 days? Tó bá kàn gbé sínú ẹ̀, tó máa fún ẹ nítọ́jú. But everybody is telling lies. Àwa lẹ wá ń sọ di ẹ kí ni Koiki ń sọ, kí ni Koiki. Èmi ti gbé níbí báyìí. I have lived here for over 2 decades. I understand what it means for freedom. I understand what it means that when I'm sick, I need to be given a proper medical treatment. I understand what it means that I need to be able to move around the country because the security is available. I need to be able to say that with my business, I can have access to the government loan, I can have access to the public loan, to the private loan. I can also get what they call grants. Grant is what people also use to run their businesses. But the Nigeria of today, everybody is just telling you lies. They are telling you all kind of lies. They are bringing different NGOs to come and deceive you and make it look like one day, Nigeria is going to be a good country like this country. Don't be deceived. You will only be looking at all these. I pray that you will get a visa. That's if you get one. But I understand that Great Britain that put us together in this mess doesn't even want to give anybody visa anymore because they know that the moment they give you a visa, you are not going back anywhere. How can you live here and you want to go back to that shit old country? I'm asking, how can you live in this environment and you want to live in Oshodi? You want to live in Ojuelegba? You want to live in Kogi? You want to live in Kwara? You want to live in Offa? You want to live in Ajegunle? You want to live in Ekiti, Ondo, Osun? I am asking all this pertinent question. These are questions that we need answer. Why would you live here? But now, everybody that have lived here are now saying, "We have had enough. We have lived here for a very long time. We have survived to live here for over 3 decades." Ẹlòmíì ti gbé nílùú yìí for 30 years, 40 years, 35 years, but they cannot go back home because those at home, I'm sure you know them, the mujemuje. Those mujemuje at home, the Fulani mujemuje is now making life difficult for you. You cannot go back home. And not just you alone, your children cannot go back home. Your family cannot even expect to see you. Ẹlòmíì ò rí family ẹ̀ for the last how many years? So the question now is, do you want to keep one Nigeria? The sixth largest crude oil producer in the world, but the shittest country that you can ever dream of. Do you know what it means? The sixth largest crude oil. Oh, Bariga. Gbogbo àwọn ọbẹ̀ yẹn gbádùn Bariga kẹ̀. Àwọn tó ń gbé ní Banana Island. They live in Banana Island, but they go out every day, Thinking that, am I going to make it back home? They live in Ajah, but they know they can't make it back home. We will continue to tell you that that country is not going to work. And it is time that you still having a second thought. Ṣé Yorùbá nation ni àbí election? Let's tell you, there's no point going for another election. That election that you are dreaming of is not point because that election has never worked. That country is not one nation. We are different nation that has been put together. Somebody say Koiki looks very fresh. You gotta look very fresh when you have you don't have to worry that NEPA is going to take up light. Oh yes, people have responsibility, a lot of responsibility, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan kò kì í ṣò lójú wa, but it's right inside our heart. A lot of people are going through difficulties here. How can Great Britain insult you as a Nigerian? You know that you are a Nigerian. You should be given a visa to come here at the point of entry, just like it was done in the 80s. But they stopped all that. Now, they are worried that when you get here, you will not go back as well. When there's electricity, oh yes, people are working here every day. They're working very hard, but the opportunity is there, and nobody's going to disrespect you. But you have a lot of people that disrespect you in Nigeria. Even you, you know you are disrespecting a lot of people in Nigeria because o feel mo ti arrive, mo ti arrive, mo ti dé, mo ti arrive, right? Yeah, that's my Yoruba nation. Yes, as long as I'm here, I will continue to promote it. I will continue to walk around with it, but nobody can intimidate me. Aláwọn tó wà nílé, ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà wọ́n láti wọ aṣọ Yorùbá nation because they don't want to be intimidated. Once again, think about it. Just think about it. Think about it again. Nigeria is not worth dying for. It doesn't matter whatever you say. It is just not worth dying for. Those people that died for Nigeria, Nigeria government never remember them. They've forgotten about them. They are now selling their burial ground. Gbogbo àwọn èèyàn ńlá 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 tó ti kú. The government is now selling off it. Think about it. It's not about Koiki Media. It's about the future that we can see. Sórí gbogbo bíbá tí wọn náà wò, at some point, àwọn náà develop it. If you go back to history, you realize that it was not like this. But tó bá máa fi wá nísìn, maybe in another 3, 4 months or 6 months, wàá rí pé wọ́n ti parí ibẹ̀ yẹn. Ó máa dàbí gbogbo àwọn ibẹ̀ yẹn náà nísìn. Right? We have a lot of engineers that are Yorubas. We have a lot of engineers that are from the Igbo side, the Middle Belt. But you cannot be given opportunity in that contraction. Can you see the train station? Can you see it? By the time you go and look at it, you will realize that one Yoruba man was also able to do something along the line inside it as well. We are not going to get tired. We will not get fed up. Oh, yes. Right? One thing is, let us all tell those at home. Also remember the petition. Likewise, a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n pè wá láti ẹ jẹ́ má dárúkọ ìlú yẹn lánàá. Wọ́n ní ká sọ fún gbogbo àwọn politician pé July 3rd, tẹ́ bá dàrú, ẹ̀yin náà wọ́n máa máa dúró dè yín lókè òkun o. Every single politician should be careful.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.